Lórí mo gbà pé tí bí mo ṣe ń lọ káàkiri yìí yóò jẹ́ kí n máa mọ̀, kí n máa fira mi hàn pé nǹkan tí mo wá fún nílẹ̀ Yorùbá ni pé kí ìrẹ́pọ̀ wà nílẹ̀ Yorùbá àti pé kí gbogbo wa kájọ fìmọ̀ ṣọ̀kan láti lè gbé ilẹ̀ Yorùbá lárugẹ.
Nítorí kókè yọ kan, má bínú, má bínú.
Kábíyèsí.
Ó dé padà.
Gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé, kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, fún ìṣọ̀kan tẹ́ ẹ gbé dání.
Ẹ ṣeun.
Láti ìgbà tá a ti ń rí káàkiri ọ̀dọ̀ àwọn ọba ńlá ti mọ̀ wípé ẹ̀yin náà ń fẹ́ ìrẹ́pọ̀ àti ìfẹ́. Kábíyèsí, ṣé ká sọ wípé apá kan ní ìrìn àjò yín àbí yóò délẹ̀? Ṣé bá a ṣe rí bí àárín lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, kábíyèsí?
Kó tó di pé mo kò ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń pamọ́. Kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé ókè, a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ọ̀nà bá ṣe rin gbogbo àwọn ìrìn àjò wa, lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá dọ́dọ̀ wọn náà ni kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé ìjẹta àbí ìjẹrin ni mo ti bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé kán wo ìgbà tí a lè lọ bá wọn. Wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́ PA wọn náà, wọ́n bá wọn sọ̀rọ̀ kó tó di pé wọ́n sọ fún wọn pé láìpẹ́ bóyá wọ́n lọ sí Kazakhstan. So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
Kábíyèsí aláṣẹ. I like it.
Èmi àti kábíyèsí Ọ̀nìrìṣà àníjà wọn ní nǹkan kan, àní gbólóhùn aṣọ kankan rí bó tilẹ̀ wù kó mọ. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá kábíyèsí Ṣọ̀ún tó ń wà pẹ̀lú mi tá a jọ sọ̀rọ̀, wọ́n pè wọ́n, wọ́n gbé mi sórí fóònù, mo dẹ̀ kí wọ́n. Kò sí ìjà kankan láàrin wa, kò dẹ̀ sí kínní. Àwọn tí wọ́n fẹ́ agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ, ni wọ́n àwọn náà ní ipò ẹ̀dá
Ni wọ́n tinú mọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́, ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ní lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, a sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́. Kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rent ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ǹjọ́ nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí láti fojú rí lóde, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plan. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtú mi. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbogbo nìkan ni ó kù o àti fífẹ́ o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì mi wà. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọn lẹ́yìn rántí.
Éka 5 Ẹ̀ ń fẹ́ ṣe ní bíbá yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Pé éka 5 òun ni tí ń bì.
Ní bíbá yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
Pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ìbá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè báyìí. Ní tí tó ń Fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko bí kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran ọbẹ̀ wọ́n kò jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe, a ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba, ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo. Tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn fantastic. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà, eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wo Ó ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.